Ẹ̀gbọ́n bá lọ tí ó mọ̀ àwọn olóyè ìkàwọ́ ìlú yìí.
Ìkànnì lion, lion don't fear to walk alone. Ó gbé káṣojú, gbé káṣọwọ́, gbé káṣẹ ní ti gbogbo ara lion. Ìkànnì ẹ sọ fọ́bọ̀ ọ̀bọ bẹ́ẹ̀ o. Ẹ wá ọ̀bọ, ọ̀bọ ń dẹ̀rẹ̀, ọ̀bọ just want to live long. Ẹ sọ fọ́bọ̀, if you want to live long, má bẹ̀ sí lion. Ah! Gbogbo ara mi ìkà, má bẹ̀ sí lion. I'm a lion. Ah! Ah! Gbogbo ara mi ìkà.
Ǹjẹ́ ẹ ti gbọ́ kí ló ń fa lọ́bọ̀lọ́bọ̀ láàrin King Saheed Òṣùpá àti Portable ọmọ Ọlálọ́mí? Ní ìjọ òní ní Portable ọmọ Ọlálọ́mí fi gbé ta, ó sì sọ wípé King Saheed Òṣùpá lọ mú orin òun kan tóun kọ wípé ó ti pa, nítorí wípé òun yá orin bíi mélòó nínú orin King Saheed Òṣùpá. King Saheed Òṣùpá sì sọ wípé kó gbégi lórin yìí, wípé copyright ni. Òyí ni Portable ọmọ Ọlálọ́mí fi bọ́ sí ìta gbangba, ló fi ké gbàjarè fún gbogbo àwọn ènìyàn, tó fi bẹ̀ sí ń sọ̀rọ̀ kò gbákùngbé sí King Saheed Òṣùpá. Àmọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí tán, lẹ́yìn ọ̀rẹ́yìn, King Saheed Òṣùpá sọ wípé ẹ fi Portable sílẹ̀, ọmọ kékeré ní í ṣe é. Àmọ́ ọ̀rọ̀ wá bẹ́yìn yọ ní ìjọ́ bíi mélòó sẹ́yìn ní King Saheed Òṣùpá ń kọrin fún olólùfẹ́ rẹ̀, ló wá sọ wípé òun ìjayà fún ọmọ tí ò gbọ́n. Ó ní pé òun gangan ní ìka, òun ní bàbá ìkà, wípé ọmọ tí ò bá gbọ́ràn, wípé òun ṣetán láti kọ́ ọlọ́gbọ́n. Kété tí King Saheed Òṣùpá kọrin ìtàn, bẹ́ẹ̀ náà ní Portable ọmọ Ọlálọ́mí bá bọ́ sórí Instagram page ẹ̀, lòun náà fún ránṣẹ́, ló sọ wípé òun gangan nìkà, wípé òun gangan nìkà ó, pé bóun ṣe wà yìí, òun ò bẹ̀rù ẹnì kankan. Ó sọ wípé pàápàá gan òun ò bẹ̀rù ẹnikẹ́ni, wípé bóun ṣe wà yìí, ẹkùn lòun, lion lòun, wípé lion don't fear to walk alone, wípé òun gangan ní ìka, wípé òun máa sọ fún ọ̀bọ wípé kí ọ̀bọ má forí bẹ́ o, ọ̀bọ ń bẹ́, ọ̀bọ ní ìdọ̀rì, wípé ó ń bẹ́ o, wípé kó má forí bẹ́ o, nítorí wípé tó bá bẹ̀bẹ̀ lẹ́gò, òun á ṣe kí ni, òun á jẹ́ yàmàyàmá ni. Ní láàrin King Saheed Òṣùpá àti Portable ọmọ Ọlálọ́mí, kí lẹ̀yin rí láti sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin elétí ọ̀fẹ́, ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí.
Àti tẹ̀gbẹ̀lẹ̀kùn bá lọ tí ó mọ̀ àwọn olóyè ìkàwọ́ ìlú yìí. Apá kan ní apá kan ìjà, apá kan ojú àánú, ọ̀nà mẹ́ta ló pín sí. Ikú bàbá Akíìmù, ìkà bàbá Sùúríà. Ohun tó bá ṣe ló gbà, bàbá yé wá ń dé. Ọgbà ìbá ní ikú bàbá Akíìmù, ẹ sọ pé kà bàbá Sùúríà, ikú bàbá Akíìmù. Ohun tó bá ṣe ló gbà, bàbá yé wá ń dé. Òṣùpá lẹ́yìn ni o, ọ̀la kọ́ ìní láti bá mọ́ bá lùlù lọ́wọ́, ọ̀la láti bá bẹ̀rẹ̀ ọ̀tún náà. Ẹ má jẹ́ ká fẹ́ mi o, ọ̀la jẹ́ ẹ̀dá ṣeun tí ó padà bá lùlù lọ́wọ́, ẹ̀dá ṣeun tó lè gbẹ̀yẹ.
Ẹ̀yin bá ń sinmi, I swear to God who made me, lion just one shot. Ó yá, ìkànnì lion, lion don't fear to walk alone. Ó gbé káṣojú, gbé káṣọwọ́, gbé káṣẹ ní ti gbogbo ara lion. Ìkànnì ẹ sọ fọ́bọ̀, ọ̀bọ bẹ́ẹ̀ o. Ẹ wá ọ̀bọ, ọ̀bọ ń dẹ̀rẹ̀, ọ̀bọ just want to live long. Ẹ sọ fọ́bọ̀, if you want to live long, má bẹ̀ sí lion. Ah! Gbogbo ara mi ìkà, má bẹ̀ sí lion. I'm a lion. Ah! Ah! Gbogbo ara mi kìkì kà. Ah! Kò sí kàánú orúkọ yín o. Èmi gangan nìkan, ẹ má lọ wáyìn mi, àjọ máa wọ́n mọ̀ ara wa ni o. Kò sí kàánú orúkọ yín. Èmi gangan nìkan, ojú kọ́ ni kíra ọkọ̀ gangan ni o. Ah! Ẹ̀yin lè gbé káàsì kú káwá gbé káàsì ojú ká gbé sọ́kọ̀ gbé sápá ìgbé gbogbo kọ̀ọ̀kan mi kà èmi gangan nìkan. Of Africa, ẹni ìka is a counterfeit. Ojú kọ́ ni gíràn, ọkọ̀ gangan ni gíràn. Ó yá, mo gbé káṣọ kan, mo gbé káṣọ ojú. Ojú mi ojú kà, etí mi etí kà, ẹnu mi ẹnu kà, ẹsẹ̀ mi ẹsẹ̀ kà, orí mi orí kà, èmi kà, kìkìdá ìkà, ilé mi ilé ìkà, mọ́tò mi mọ́tò kà, ọmọ mi ọmọ kà, ẹni tí èmi gangan nìkà. Ìkà of Africa, ìkà tó gba visa tó lè ṣèkà kó gba visa kó fìkà trend. Èmi nìkan of Africa tó ní Montana wá o. I'm a God sent, I'm a human being, I'm not perfect. I need disappointment is a blessing. Èmi nìkan of Africa, I believe in God who made me. God is my own pioneer, I'm not for anybody. Èmi nìkan of Africa wá. Ìkà wá.